I'm serving the God of miracle.
Ah, sorry.
I ẹ káàsán, sir.
Yes, ma. God of miracle.
Yes, sir.
Ṣé kò sí ma?
Mo wá pray in church ni.
Ẹ má bínú ma, ẹ jọ̀ọ́, à ń lo church fún ẹkùn mẹ́ran lọ́wọ́.
Ẹ ń lò fẹ́kùn mẹ́ran.
Bẹ́ẹ̀ ma, bẹ́ẹ̀.
No problems.
Ṣé ẹ bínú ma?
Kí ló kàn mí? Ẹ bá lò fájá ńlé kòkò. God is everywhere. Èmi á lọ pray bò mí.
Ẹ pẹ̀lẹ́, ẹ̀mọ yẹn tẹ́lẹ̀ lẹ́ lọ. Ẹkùn mẹ́ran! Ẹkùn mẹ́ran! Ó borí bàbá! Ó bá ọgbà! Ó bá ẹ̀mú! Ó bá ẹ̀mú o! Ẹkùn mẹ́ran! Ẹkùn mẹ́ran! Ẹkùn mẹ́ran! Ẹkùn mẹ́ran! Kí ló máa ń ṣe wọ bọ̀bọ̀ iná inú ẹ̀ ti le jù? Ṣé bọ́ mo ní kó jẹ́ kó ń ṣẹran, tó bá ti ṣẹran tẹ̀ tán, ìwọ náà ṣẹran, ó dẹ̀ ń lejò. Ẹkùn mẹ́ran! Ó yá, dìde. Get out, kó kúrò bí. Kó ṣe mẹ́ǹtẹ̀ wá ṣe mẹ́ǹtẹ̀ ẹ́.
Kémi get out àbí? Ó máa tó yí ẹ̀ ń sìn tó bá yá.
Ayé àwọn ẹgbẹ́ tí mo jù lọ lé. Ẹkùn mẹ́ràn.
Mi ì mẹ́ran mọ́.
Ó ṣe ní mẹ́ràn mọ́, ṣé mo sì pa ẹ́?
Mi ì mẹ́ran mọ́.
Ẹkùn mẹ́ràn. Ẹkùn mẹ́ràn.
Ẹkùn. Jésù. Kúnlẹ̀. Ẹran.
What?
Ilẹ̀ pẹ̀pẹ̀. Alábàjọ, mo ṣáà bí sísítà yẹn, mo ní bò wá ni, ṣé ẹ ti bọ́ lọ́hùn sọ̀rọ̀? Wọ́n láwọn ọ̀rọ̀ lọ́hùn bá sọ̀rọ̀ torí pé ẹkùn àtẹran ń lo chọ́ọ̀chì lọ́wọ́. Mo ní àǹtí, mi ò sin ánímà, ẹkùn àtẹran báwo? Wọ́n ní wọ́n ń lo chọ́ọ̀chì lọ́wọ́. Àṣẹ́yìn ni ẹkùn àti ẹran tẹ́ ń lo chọ́ọ̀chì lọ́wọ́. Jó sàlámà lẹ́kùn. Kí ni bí? Kí ni bí?
May God not allow them, make them
Kí ló pé bí? Kí là ń ṣe ń bí?
Environment ni.
Environment tá à ń lò fún kí ni?
Bó ṣe wà yẹ òpó jọ ibi tó ti ń ṣe photo shoot.
Photo studio là ń yà mí.
Ẹ mọ̀ pé picture yín pọ̀, àwọn yẹn máa ń lo fún shoot.
Ẹ bíbí. So ìwọ ò mọ̀ pé ibi tá a ti ń gbàdúrà, tá a ti ń sun àgọ̀dọ̀ lọ́mọ. Níbi tá a kàn ti ń dọlọ́mọ.
Àgàn ló dọ̀lọ́.
Orí ò pé.
Àgàn dọ́lọ́mọ jọ.
Wo mi tẹ mi ò bá yín, mi ò bá yín.
Daddy, ẹ jọ̀ọ́.
No, mi ò bínú. Ẹ dìde. Bóyá ẹkùn gbà lọ ẹran. Ẹ lura yín, ẹ fúnra yín wọn wọ̀.
Kò sí mi ní tọ́jọ́ mi.
Wà á tẹ́wọ̀ ẹ̀, tẹ́wọ̀ ẹ̀ wọ́n lù.
Láti òfin mi tọ́jọ́ mi.
Ẹkùn pa mí o! Ẹkùn ti pa mí o! Ó yá fẹ́ràn. Ẹran ìwọ náà rí.
Pẹ̀lẹ́.
Ẹkùn ti pa mí o!
May God not allow them, make them kill
Ẹkùn ti pa mí o! Yé yé yé, mo ti pẹ́ kù wá. Ẹ dìde, dìde, dìde. Dìde, jẹ́ nǹkan yín. Ó yá, jẹ́ nǹkan ẹ̀.
Yes, sir.
Ẹkùn àṣẹ̀ṣẹ̀ wá pa ẹran yẹn báyìí. Tó bá rí ẹran yẹn, á fà á ya pẹ́rẹpẹ̀rẹ. Ẹkùn mẹ́ran níbi pẹpẹ. Ó ṣe kí ni jàre? Ó pàkàṣọ. Ó lè kẹ̀. Ó lè mọ̀.
Ok, ẹ̀yin ni sir. Ah, sorry. No, mo fẹ́ get ẹ o lè tán sọ sẹ́yìn. Ok. Ẹ ti wọlé.
Ẹ bíbí.
Náà ọmọ ẹ̀ náà máa tilẹ̀kùn, wọn tilẹ̀kùn ni wọn ti géètì.
Ṣé wòlíì ni ni?
Bẹ́ẹ̀ ni, wòlíì ni mí sà.
Wòlíì ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ gbàdúrà fún mi.
Ọ̀nàrẹ́bù olè. Agbára Ọlọ́run, ọkọ ọba, àdá ọba kò ní kọ yín lẹ́sẹ̀.
Àmín.
Àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹnu ẹ̀ máa lọ.
Àmín.
Daddy, ibi mo wà. Ibi mo wà.
Bàbá, à ń lé olè láti.
Ẹ ń lé ọmọ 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 má kọjú wá, má kọjú jọ, má kọjú. Ẹ ń lé olè àbí?
Ẹ á gbé gbọ́ ni.
Ẹ mú gbọ́n. Ẹ ṣe jọ wá náà, má kọjú. Orúkọ ẹ nìyẹn ní jẹ́ kó orúkọ ẹ rò ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Olè yẹn tó dà mọ̀.
Mo dà mọ̀, ó wà lábẹ́, ó dúdú.
Ṣé máa wà là má kọjú?
Ta ló ń sọmọ ẹ má kọjú náà torí kò máa ń kọjú. Kọjú gan lorúkọ ẹ. Oh God. Ah.
Fẹ́ kó dá mi mọ̀ ni.
No, mi fẹ́ kó da yín mọ̀, mo kàn fẹ́ clarification mu. Ẹ mọ̀ kẹ́ ẹ.
Wàá ṣe mí lóore kan sìn.
Yes, sir.
Ṣòmórí tí wàá ṣe mí?
Yes, sir.
Èmi àtẹ.
Yes, sir.
Àjọ máa gbalẹ̀kùn yẹn jáde.
Yes, sir.
5 and 6.
Yes, sir. Ó ti yé mi, sir.
Ó ti yé ẹ.
Bẹ́ẹ̀ni, sir.
Alpha.
Omega.
Ee. Lẹ́gbẹ̀ẹ́ mi.
Ah, okay, sir. Yes, sir. Women first.
Ee.
Okay, ladies first. Yes, sir. Yes, sir. Yes, sir. Agbára Ọlọ́run, àwọn òbí tí yín náà máa jèrè yín.
Àmín Jésù.
Ọkọ ọba àdá ọba kò ní ṣá yín lẹ́sẹ̀. Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣé gan.
Ah, Ọlọ́run.
Wòlíì mi.
Yes, sir. Ṣèjọ ṣọ́ọ̀kì máa rí báìkì bí sà bí kẹ́ lọ sí ti lọ mọ́ ẹ̀.
Máa rí báyìí. Lára.
Ṣé mo pé àpadà rí idiot yẹn ṣá? Ah, àpadà rí o. Àwọn ọ̀rẹ́ mi ṣe wà ń já mi tán pé kì í ṣèyàn dùn pé èèyàn pupa ni. Exactly like you.
Bike! Bike! Wòlíì mi.
All right, sir.
Ẹ ṣé gan.
Yes, sir. Ó dà, sir.
Mo dúpẹ́ gan.
All right, sir.
Ṣé gan, wòlíì mi. Yeah. Ẹ ṣé gan, wòlíì mi.
Ṣé wọ́n pé tó sọ? Ṣọ̀gbọ́n olè tó sọ? Olè yẹn ló ń lọ yìí. Olè, olè, olè. Kì í sọ̀lẹ̀ Jésù àpá.
Ní orúkọ Jésù, Olúwa, jẹ́ kí iṣẹ́ mi jẹ́ kó fún mi ní owó òjijì. Owó òjijì ni mo fẹ́, Olúwa. Jẹ́ kí iṣẹ́ mi kó fún mi ní owó òjijì. Owó òjijì lórúkọ Jésù. Owó òjijì ni mo fẹ́. Olúwa jọ̀ọ́, jẹ́ kí iṣẹ́ mi kó fún mi ní owó òjijì lórúkọ Jésù.
Jésù Kristi náà Olúwa wa.
Àmín Jésù.
Ẹ pẹ̀lẹ́ o. Yóò sí.
Rárá sà.
Ẹ jẹ́ ń pariwo owó òjijì tẹ́ ń di tẹ́ ń ké mọ́lùgbàlà aráyé báyẹn. Ẹ jẹ́ kólúwẹ̀ gan rọrùn sùn. Ẹ rí i dé kẹ́ ẹ jókòó. Ah, owó òjijì, owó òjijì. Kí ló ṣẹlẹ̀?
Ẹ wò daddy, ẹ̀yin mo wá rí pé kẹ́ ẹ gbàdúrà fún mi, iṣẹ́ mi ò lọ déédé.
Kò lọ déédéé lẹ ṣe ń béèrè owó òjijì káàkiri.
Bẹ́ẹ̀ ni sà, iṣẹ́ mi ò lọ déédé.
Lẹ́ ń béèrè owó òjijì fún.
May 27, Children Day, òun ni season iṣẹ́ wa, òun mo ṣe wá bá yín, ipe mi náà fẹ́ mówó.
Irú iṣẹ́ ò lẹ wá ń ṣiṣẹ́? Ẹ̀ ń ta yúgọ̀tì ni àbẹ́ ń ta ice cream?
Spiderman ni mò ń ṣe o, Spiderman ni mò ń ṣe. Bẹ́ẹ̀, Spiderman.
Spiderman.
Bẹ́ẹ̀ ni sà.
Spiderman.
Bẹ́ẹ̀.
Lẹ́ ń ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ lọ school ni?
Political science mo read ní school.
Ẹ wá ṣe Spiderman.
Kódà Mi ìríṣẹ́ ni mo ti wáṣẹ́ wáṣẹ́.
Spiderman lọ́nà wo?
Ẹ ní sùúrù, máa fi hàn yín sí.
Ok.
Ẹ ní sùúrù, ẹ máa wò mí o.
Ẹ jọ, Spiderman.
Sá.
Ṣé ẹ lè bá ń ká máńgò díẹ̀?
Ìyẹn ló rọrùn jù, kò le rárá.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn máńgò tá a ti ká ń tòsí àwọn tọ̀hún lọ́hùn yẹn wọ́n bí ẹ lè bá mi. Ayé wa láyọ̀ ó yóò là kó ẹkún rẹ̀. Àìdárelé o, ilé ló lọ tààràrà. You are a joke.